Òní ni ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2025. Lagos Ibadan Expressway náà la wà. The road is all locked. Ṣẹ́gi àwọn mọ́tò tó ń lọ sí Ìbàdàn, they are not able to pass. Koiki Media, bringing the world closer to your doorsteps. Àwọn mọ́tò tó ń lọ sí Ìbàdàn, they are not able to pass. Àwọn mọ́tò Mòwe Ìbàfò tó kàn ń jáde ní bí Ṣàgámù kankan ló kàn ráyè move. Everywhere is locked up. As you can see, the passengers are stranded here. Once again, Koiki Media, bringing the world closer to your doorstep. Ṣẹ́rí tanker, all vehicles moving to Ibadan, moving to Ogun State are all stuck in Lagos Ibadan Expressway. Once again, today is the 5th of June 2025. Òní ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2025. Àwọn ọkọ̀ tó ń gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ pé ọ̀la náà ní Iléyá, àwọn èèyàn dẹ̀ ń travel, wọ́n ń lọ fún ilé ọdún. Àwọn èèyàn ń travel, wọ́n ń lọ fún ilé ọdún. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní pé ojú ọ̀nà tí wọ́n ń ṣe ni ó ṣe okùnfà eléyìí. But as you can see, the passengers are stranded for about 500, 700 meters. The whole road is locked and we are not able to make a passage or move. Ẹ jẹ́ kí n wo bí a mo lè tan iná. Okay. So the whole passengers are stranded. Welcome again. Koiki Media, bringing the world closer to your doorsteps. 5th of June 2025. Reporting live. Ẹ kí lẹ sọ bá mi? Ẹ mo kàn ń gbé live ni. Reporting live from Lagos Ibadan Expressway. Adìẹ wa ti kú o. Iná lè láì. Torí tí kọ́ mo ṣe sílẹ̀kùn tí mo mú kinní dání lẹ̀kùn. Ṣé ti rí báyìí? Thanks for joining live. It's a beautiful Thursday evening to you from wherever you are watching from. We are all stranded here, traveling back to Ibadan from our respective places. Ṣé ti rí báyìí? Sorry, I may not be able to move further than this. Ṣé ti gbọ́ báyìí? Everywhere, no movement. We are all stranded here. I would appreciate if you can share these live sessions. Share these live sessions. Thanks for joining live. As we do, we bring you a live update. Sorry, my connection might be a little poor because I'm on the road. Okay, ó dàbí pé ó ti ń move díẹ̀díẹ̀. Wọlé o. Be seated, wọlé o. Ó dàbí pé ó ti ń move díẹ̀díẹ̀. Ah, ọ̀gá police wà ní mọ́tò wa náà ni. Oh, sorry, this is the only surviving.
Adé tí wọ́n wọlé ẹ̀kọ́ mẹ́ẹ̀kọ́ ni.
Hey, bag mi tó fẹ́ jábọ́ yìí, laptop wà ń bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ o, ọ̀gá never start, abeg o, ó yẹ wọlé. Ọ̀gá, please, eh? Chairman. Ọ̀gá, please, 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 please. Wait, please. Ọ̀gá, please wait. Ọ̀gá, wait now. Ẹ dúró.
Ẹ dúró náà.
Ìgbà ta ní káwọn èèyàn má jáde lẹ́ẹ̀kan. Ẹ jọ̀ọ́.
Ayé tọ̀dọ̀ tí lè máa ṣe máa kẹ́rù sí.
Ẹ bá ń gbẹ́ sí ọmọ mi.
Ẹ̀jọ́ ìgbà tó ń rọjà máa délé, a máa délé o. Ojú wa bẹ́ẹ̀, ojú wa bẹ́ẹ̀ ni o.
Sorry, sir. You are still sharing the live transmission. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ kú iṣẹ́ o. Àádélé láyọ̀. Thanks for joining the live transmission. Once again, it's a beautiful evening to you from wherever you're watching from. Today is the 5th Of June 2025. We are all stuck here. Òní ni ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2025. As you can see, no movement yet. But we are open. Yeah, Mr. Jessa Peters, you're welcome. Ẹ bá mi share broadcasting to those who are watching. Kí lẹ sọ? Thanks for joining live. Adìẹ wa ti lọ, iná lè láàyè. Ẹ bá ń parí ẹ̀. Thanks for joining live. Thanks for joining live. Bringing you a live transmission from Lagos Ibadan Expressway. The passengers are stranded. Those traveling from Lagos to Ibadan to Ogun State, they are stranded. Driver ṣe bí Ògèrè láwà. So Ògèrè náà la ṣì wà ní Ogun State. Ọ̀tún báyìí. Ọ̀gá, say hi to the camera. Say hi. Say ball. Hello, who is calling me? Nobody should call. Ah, oh, boss. So sorry, we got a call. Hey. Láìpẹ́ there's a little hope. Once again, Koiki Media bringing the world closer to your doorstep. Live traffic reports. We are live here, Lagos Ibadan Expressway. As you can see, the passengers are stranded.
Àwọn mọ́tò yìí gba ibẹ̀ bí sí. Ibẹ̀ bí sí. Àwọn tó ń bọ̀ lẹ́yìn wa ló wá lọ gbé pọ̀. Àwọn tó wà lẹ́yìn wa ló wá lọ gbé pọ̀.
Okay, ó dà pé ó ti ń move díẹ̀díẹ̀. Súnkẹrẹ fàkẹrẹ, súnkẹrẹ fàkẹrẹ. À ń fi àsìkò yìí kí gbogbo àwọn èèyàn wa nílé lóko lọ́nà àtìlẹ́yìn òdì pé ẹ kú ọdún ẹ̀mí aṣọ ọ̀pọ̀ ẹ̀ láyé láṣẹ Èdùà. Ẹ̀gbọ́n mi ní mọ́tò tí ọkọ̀ jẹ breakfast tiwọn ná. Ẹ̀gbọ́n, mo lè ti jẹ breakfast.
Wetin man go do?
Ma wetin man go do? Ọlọ́mọ ẹ̀kí fún ìlọsí ọ̀dà bọ́ lọ́wọ́ rẹ̀. Ó lọ ilé ń tiẹ̀ nìyẹn.
Kọ̀ọ̀kọ̀ ìwọ nìyẹn.
Kí lẹ sọ? Ẹni tó máa gba fóònù lọ́wọ́ mi á mú ẹ. Èmi náà mọ ibi tí mo ti lọ. Bàbá kọ̀ wá kọ̀ ló fẹ́ gba fóònù ṣe ẹ wáìnì mi.
Tó bá pòwò lè lásán, àwọn tó máa jáde máa lé ìgbà tẹ́lẹ̀ owó. Àwọn tó máa jáde máa lé ìgbà tẹ́lẹ̀ owó.
Yeah. Thank you for joining live.